Engineer Ọlámípọ̀sí Adéọlá, how credible are you?
Tí ìdílé kan bá ti ń ṣòṣèlú, ó ti di business family nìyẹn.
Òṣèlú máa máa flow nínú ẹ̀jẹ̀ ọmọ yẹn ni.
Party wa PAP and shop fún gubernatorial candidates.
Okay.
Àwọn grandfather ẹ̀ la bá ṣe politics. Ask your father, he will tell you.
Engineer Ọlámípọ̀sí Adéọlá Peters, obìnrin bí ọkùnrin.
Thank you, sir.
I will do everything possible to achieve my goal.
Àwọn nǹkan tá a lè fi bring it down.
Àwọn ìdọ̀tí wo ló wà lábẹ́ aṣọ ẹ̀?
We are live here outside RMP building as a result of the scandalous story surrounding the mismanagement of fund by Miss Adeola Peters.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.